Bàbá onílé márùn-ún sákì, kí ló tẹ́ àfọ́ ìdí khalifa tẹni wọ́n bu yín? Ẹ̀kọ́ jẹ́ ni wọ́n lè bu ni. Àwọn ò rí yín ní mẹ́ríkàsí, wọ́n rí yín bí ọmọ ipò ọmọ ìlú kan náà gbogbo wa ni. Ẹ̀yin lẹ́jẹ́ kí gbogbo ẹ̀ dàrú ní ìsìnkú mẹ́ríkàsí alẹ́ àdàbí àlélẹ́. Ah, ẹ̀yin lẹ́jẹ́ gbogbo ẹ̀ dàrú. Gbogbo yìí tẹ̀sí tan kámẹ́rà tẹ̀sí sẹ́nsì ní ìsìn ẹ̀ nídìí ẹ̀ ti dàgbà kọjá gbogbo náà dandan yẹn. Akramakumullah, kẹsì irú yín láàmú bá fèsì torí hurma ta sì ní fún yín ni. Kẹsì irú yín amọ̀ntà lè sọ nínú wàtẹ́ wù tí ọ̀dà níwà tí ọ̀dà tẹ́ ẹ ká torí yín tan kámẹ́rà. Ó ní kí nígbà tí mùdírù mẹ́ríkàsí sọ̀rọ̀ pé àwọn ń bẹ pẹ̀lú bàbá khalifa lọ́dọ̀ bàbá ọba lọ́rin, bàbá alájí àgbà wa ní kí ẹni tí ń bẹ lọ́dọ̀ àwọn jáde. Mùdírù dẹ̀ trust ẹ̀yin, wọn ní kẹ́ dúró kẹ́ gbọ́n táwọn fẹ́ sọ. Bàtà fàjà pọ́n lọ́mọ sọ̀rọ̀, wọn ní jọ̀hún tẹ̀ tí kú lọ́dọ̀ bàbá ọba lọ́rin lẹ́ ti wá sọ fáwọn ẹ̀ sí olóríire pẹ̀lú tẹ̀sí yẹn. Káwọn afájà pọ́n lọ́mọ wa lu ẹ̀kọ́ àti ládàbí àtàníyàn kí nǹkan mọ́ dàrú, kí wọ́n gbá máìkì mú jọ náà kan fi fáyà ọ̀rọ̀ sí ẹrù bí àánú ní gbé Facebook gbóná, àníjọ gbé ẹ̀mí ara wa gbóná, àgbè gbóná hàn alẹ́ máa sì fìtínà fúnra wa. Ẹ̀ sí yẹn dáadáa. Ẹ wá sọ̀rọ̀ wọn nìkan, àìmọye ọ̀rọ̀, àìmọye ọ̀rọ̀ láti gbọ́ bẹ́ẹ̀ pé ẹ̀yin lẹ́ ń sọ, ẹ̀yin lẹ́ ń sọ pé wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, kẹ́ ẹ mọ́ gbọ́n kankan lọ níbí ẹ ti lè kó ẹ lọ tẹ́ńdà rẹ lẹ̀. Gbogbo ẹ̀ là ń gbọ́ pé sọ fún yín, ẹ jáwọ́ mbẹ́, ẹ ti dàgbà kọjá bẹ́ẹ̀. Kódà kẹ́kú lẹ́ni tí ò ní láti bọ̀ tán. Wá sí mo sì fún yín, wallahi lánìí àti bùyín. Kódà kẹ́kú lẹ́ni tí ò ní láti bọ̀ tán. Ẹsẹ̀ ló ń dọ́tẹ́ bá kú kílà yín ọmọ sùn pa yín. Ẹ ti dàgbà, gbogbo olúwa yẹ yìí ṣe bọ̀dá wa, bàbá lẹ jẹ́ fún wa, bàbá sírù wa lámàá bá yín ta kámẹ́rà bí pé Dr. Kamil fatun kún fún yín 30 minutes ẹ̀tọ́ àtà kámẹ́rà yín sì kò sí ti dálẹ̀ adábò fákọ̀lẹ̀ ẹ̀lẹ́mì àdábò máa lè kéwù kílẹ̀ kéwù kí ni kílẹ̀ fẹ́ fi wọ́n. Ọ̀rọ̀ tí Sheikh Tajul Adabi sọ̀kalẹ̀, al-adabu fawqa al-ilm, ìfẹ́ mọ́rún tẹ́ ké láyé ẹ lè comprehend yín tí wọ́n sọ pé al-adabu fawqa al-ilm. Ṣẹ́gun mọ́fà ló ti tún pọ́n ilé yín tó máa ń tún sí ike méjèèjì wọlé, ibaratani sahihatani, ẹ̀yin máa ń pọ́n ilé al-adabu.